Ẹ̀yin ọmọ ilẹ̀ Nàìjíríà, yẹ lọ ṣọ́ra yín o. Ẹ̀yin ọmọ ìran mi, bó o ní ìgbà tí gbogbo èdè tí wá ń lọ bó ṣe yẹ kó ṣe lọ, tí gbogbo ẹ̀ ti ń sẹ́ńgẹ́mẹ́ǹgẹ̀, kí ló dé tẹ́ ẹ̀ padà bo irú àwa yìí gbọ́ wípé bàbá Tinubu ó ti ṣe gudugudu méje nínú Nàìjíríà o, wọ́n sì ti ṣe yàyà mẹ́fà? Tàbádẹ́ wò lọ wò bọ̀ náà lóòótọ́, ààrẹ anybody yín kẹ̀dẹ̀ sunkún, ebi ń pa yín o, tó jẹ́ sí wípé oúnjẹ ti wà yànfun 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 yànfun, everything ti wà yànfun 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 yànfun. All hail the king is a king king. Kábíyèsí, kábíyèsí o, kẹ́sọ̀ ọba kó jẹ́ kó pẹ́pẹ́pẹ́. Ọpẹ́lọpẹ́ bàbá wa Ọọ̀nìrìṣà olótìtọ́ àgbáyé ni. Kábíyèsí lẹ́ẹ̀kan sí, ọpẹ́lọpẹ́ wọn ló jẹ́ ká mọ̀ pé ìjọba bàbá Tinubu ti padà pay yín ní Nàìjíríà, nítorí ẹ̀ẹ́dẹ̀ wá pariwo ebi ń pa yín gbà tí oúnjẹ dẹ̀ ti wá wà surplus, tó dẹ̀ tún ti wá cheap, tí security ti wà, tí everything ti wá ń wà okay. At least bàbá Ọọ̀ni jẹ́ ká mọ̀ wípé the present Nigeria ìsinyìí, nǹkan tẹ̀yìn Nigeria sí witness positively, ẹ witness ẹ̀ rí for the past 20 years, kò ṣẹlẹ̀ rí. Ẹ̀yin ò dẹ̀ wá lè bùn wá gbọ́. Ọpẹ́lọpẹ́ bàbá Ọọ̀ni tó jẹ́ ká mọ̀ wípé ìjọba Nàìjíríà wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, wọ́n dẹ̀ ti ṣe kí ni, gbogbo Nàìjíríà ló ń gbádùn ìjọba bàbá Tinubu. Ẹ̀yin nu. Ọọ̀ni hails Tinubu's reforms, says hardship reducing. Ṣé ìwọ náà ti fi ti ara ẹ̀ gbọ́? Ṣé hardship ò reduce? Mo ní ń béèrè ní o. The Ọọ̀ni of Ife, Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá the second, commended President Bola Tinubu, saying the hardship resulting from his bold economic reforms is gradually giving way to relief among Nigerians. Òun ló fetí ara ẹ̀ gbọ́ yẹn. Ṣé ká sọ wípé kábíyèsí ń parọ́ ni? Ọ̀ọ̀, ẹnu tèmi máa kọ́ láti máa gbọ́ pé ìyá baálẹ̀ lá. Ìwọ ló dẹ mọ́, ó dẹ̀ wá lè bá mi kọ síbi comment section tí ò bá rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n bàbá Ọọ̀ni náà bọ́ síta yìí wípé áá, ìjọba bàbá Tinubu ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wọ́n ní gradually Nigeria is getting there. Wọ́n ní bàbá Tinubu ti kó yín kúrò nínú poverty. Wọ́n ní oúnjẹ báyìí ó cheap bàjẹ́ bí olórí burúkú ni. Wọ́n ní gas gan tẹ́ ń pariwo ti wálẹ̀ yìí. Wọ́n ní owó epo, àá, èló náà tepo per litre báyìí sìn? Bóyá ₦20 àbí? Ẹ má lẹ̀mí lóko o, ẹ má lẹ̀mí, don't come for me o. Ohun tí èmi, nǹkan tí bàbá Ọ̀ní sọ bí lèmi náà ní pé kí n buttress o. Bí ó bá dẹ̀ wá rí bákan náà bí mo ṣe bó ṣe ń lọ yìí, ẹ jẹ́ ká pàdé níbi comment section ni o, àbí kẹ́ bá wa pé bàbá Ọ̀ọ̀ni wípé ẹ máa tẹ́ bá ti bọ́ síta tẹ́ fẹ́ sọ̀rọ̀ ní àsìkò yìí, ara ń kan everybody. Ẹ mọ ọ̀rọ̀ tẹ́ ẹ máa sọ, ẹ mọ ọ̀rọ̀ tẹ́ ẹ máa sọ. Mi ò sọ yí pé nǹkan tẹ́ ẹ sọ irọ́ ni o, láyéláyé ní kíni, èmi ò sọ bẹ́ẹ̀ o. Kó má dàbẹ́ ni wípé irọ́ ni mo wá pa fún yín. Ok, kò sí wàhálà, ẹ jẹ́ a sáré gbé yín débẹ̀. The Ooni of Ife, Ọba Adeyeye Ogunwusi Ojaja II, commended President Bola Tinubu, saying the hardship resulting from his bold economic reforms is gradually giving way to relief among Nigerians. Congratulations to my Nigerians back home. Next time, make sure you inform us earlier o, that Nigeria is the best country in the whole of Africa right now. Within 2 years of Tinubu, oh. The monarch also emphasized that the arbitrage between the parallel and the official market has been closed completely for the first time in 20 years. Ṣé ìwọ náà fetí ara ẹ̀ gbọ́? Òun ló ti fetí gbọ́ yẹn, kí ló tún kù tó tún fẹ́ gbọ́? Mi ò like ẹ jàre. The Minister of Agriculture and Natural Resources, Abubakar Kyari, confirmed an earlier report that food prices in the country has crashed by 40%. Tó tán. Ẹ̀ẹ́dẹ̀ wá lè sọ kẹ́ ẹ pé irú àwa yìí, ẹ̀yin Nigerians, ẹ̀yin ìran mi, ṣó dáa? Ṣó dáa bẹ́ẹ̀? Ìgbà tí gbogbo èdè ti wá sẹ́ńgẹ̀ mẹ́ǹgẹ̀ tó ti ń rọ̀, tára ti rọ everybody yín, ẹ bá bù wá gbọ́. Ìgbà tó le koko lẹ pè wá, lẹ ń pè mí, ẹ̀jẹ̀ sọ tèmi, lẹ sọ wípé dára, bá wa pariwo, bá wa pariwo. Nígbà tí gbogbo ẹ̀dẹ̀ ti wá dẹ̀rọ̀, tẹ́ ẹ ti ń ra pure water ní bíyá 10 kọ́bọ̀, tẹ́ ẹ dẹ̀ ti ń ra tuber of yam ní bíyá ₦1, Tí ó jẹ́ wípé gbogbo nǹkan ti rọ̀ àà 40%. Ẹ̀yin èèyàn yẹn, bẹ̀rù Ọlọ́run. Kí lẹ tún fẹ́ kàn ṣe? Kí lẹ tún fẹ́ kàn ṣe? Ẹ má lẹ̀ mí lóko, ẹ má lẹ̀ mí lóko. Don't come for me o. Ohun tí mo rí ni mò ń kà o. Ṣùgbọ́n èmi lèmi wá ń bi ẹ̀yin aráàlú nísìn, ṣé ohun tí bàbá Ọọ̀ni, kábíyèsí Ọọ̀nirìṣà, ohun tí wọ́n sọ yẹn, ṣé irọ́ ni àbóòtọ́? Ṣùgbọ́n ká tó continue, ìwọ náà wàá fi ti ara ẹ̀ gbọ́ fídíò ẹ̀.
Bola Ahmed Tinubu policy to govern over Nigerians with he himself. How can you score it? How can you predict it? How can you?
Failure, total failure. What assessment I want to give it? Look at the way people are suffering. Just look at, go around, go to market and see.
Cost of living so high.
Living is just too Terrible. Just too terrible. Then you are saying that person is performing with all his reforms. We have not seen it. If your reforms are working, you people should have been seeing it gradually that, okay, yes, you are something is changing. Tell me, since he has assumed office, what has changed for Nigeria for better?
But what about the tax reform? How do you see it?
That is the area he knows best how to get more money as well. What is this? You are saying that, okay, you have the ambition of becoming the president, and God has given you that power. Instead of you, because of what you are, look at what all the noise he made during the NADECO time. Look at what the all what the noise he made during the 12 crisis. And now God has put you there. You can see the suffering. And they are just telling us they are just there, yes, they are doing this, they are doing that. What are we seeing it? It has never happened from Agege to Ikeja, 500 naira. Tell me, if you are not a criminal in Nigeria, you cannot survive in this country. Based on the salary, how much is the minimum wage? 70,000. Minimum wage 70,000. They cannot even buy a bag of rice. Then what are we now talking? The things are hard for Nigerians. Like if you continue like it, and somebody will now say, you should continue 2,000, that person is an enemy of Nigeria. I challenge anybody to go against me.
But we know the man as a man that can maneuver his way in.
Yeah, you see, he can only maneuver Lagosians. With all his maneuvering, he lost in Lagos in 2023. The Hausa did not even know him. You are telling them that time that this is not the man to support. Then they have known him now. You can see, Hausa will show him in 2027. But look, just look, they are making more money now. He has moved subsidy. Look at our debt. When
Northern governors that says they are not going to accept it, the tax reform, or you think they are not really looking into the benefit of the tax
If there's any gain in that, this is not the best of time to introduce that. People are suffering now. It may be a good idea, but we should suspend it now because it's not the best of time to introduce. Let people have it first. Let people feel that, okay, they are benefiting from this government. But no cannot just continue to make things difficult for people, and then you are even introducing things that make things more harder for them. It's not done because as a leader, you must feel the pains of your subjects. Are you getting me? You must feel the pain. If you are not feeling their pain, then what is the essence of being a Muslim or being a Christian? You are not a true Muslim if you are not feeling the pains of people. People are crying that, okay, things are getting tougher, tougher, tougher for them every day. And you are still saying that, okay, you want to add to that. It's not possible. It's not done. What I'm saying, if election should go today, Tinubu will lose.
Ṣẹ́yìn náà ti wá rí bẹ́ẹ̀, ẹ ti fẹ́ máa confuse wa o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ká lè mọ ibi tí thunder máa fèsì gangan ni. Bàbá Ọ̀ní ní hardship ti reduce, wọ́n dẹ̀ ń commend bàbá Tinubu fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe nínú economy Nàìjíríà nípa reform wọn. The same ọmọ Yorùbá náà ló ní failure òun ní ìjọba Tinubu gbé dání o, kò dẹ̀ sí second chance fún ní 2027 o, kó lọ eradicate ẹ̀, ipe rádaràda ni bàbá Tinubu ń bá kiri. Ṣùgbọ́n mo wá lọ síbi abẹ́ comment, ẹ jẹ́ sáré ka comment díẹ̀. Wọ́n ní ìyẹn ní torí ẹ̀yin èèyàn ẹ̀ padà wá sòótọ́ fún wa bọ̀. Níbi comment yìí, a máa rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Lára àwọn comment tó wà ń bẹ̀, mi ò ní dárúkọ àwọn tó kọ eléyìí ní this position used to be the sanctuary for the truth, but now they are being used And manipulated by the party in power because they want financial support from them. Everyone wants to live above their means. Obas with Rolls Royce on Nigeria roads. Ah, ah. Ṣó fẹ́ máa insult Ọọ̀ni ni? Who cares when you are not for the mẹ̀kúnnù? Eba kábíyèsí, ṣe rí àwọn commentator yìí ẹ bí commenter dẹ̀ ni wọ́n nice sí yín o lórí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Bóyá next time kẹ́ ẹ wo situation tó wà on ground kẹ́ tó máa defend nǹkan. Mo kàn ní kí n mú advice wá ni. Meanwhile, eléyìí ní hardship has not reduced by 1 cent. The cost of food item is still very high. As long as the forex doesn't go below 1,200 or 1,000, prices of goods and services won't come down. Ooni of Ife doesn't know what is going on. CBN is strongly advised to sell forex at 1,000 or 900. Hey, eléyìí báyìí ó ní na mumu dey get respect for this king, this kind kings. Though eléyìí ní those that cannot reposition their regional economy are the same people attacking Ooni of Ife. If you can do better than Tinubu, start from your state. Okay. Eléyìí ní data price is reducing, school fees reducing, electricity reducing, food reducing, fuel price reducing, transport fare reducing, dollar price reducing. As all this reduced to what he met before Buhari? If not, Oba, you are just doing damage control. Nigerians are now wise. Hey, wọ́n reply kábíyèsí nìyẹn o. Ẹ̀yin ọmọ wọ̀nyí, èwo nínú yín ló ń reply Ọọ̀ni? Ẹ ti ẹ̀kún rí orí àpèrè lé ẹ tí jẹ́ kọ́ Ọọ̀ni sọ̀rọ̀ tó tẹ́ ti yé wọn ṣe ti mí ní wọn tẹ́lẹ̀ ni. Ẹ lọ ṣọ́ra yín o, ẹ bí calm down. Àní kẹ́ jẹ́ ká bọ́ síta, ẹ bọ́ síta. Okay now, ibi comment lẹ fi gbogbo ogun yẹn sí, kò sí wàhálà, a máa bá yín kà síta. Eléyìí bá ní hardship reduce kọ́, Ifá is increasing ní. Ṣé Ifá ló kọ síbẹ̀ ni àbí Ìfà? Kò tiẹ̀ yé wọn. Ó bá jẹ́ Ifá, kí ló kan Ifá nínú gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀? Anyway, Nigerians with the adaptive mechanism will survive any hardship. The day of reckoning will surely come. Every leader, whether traditional or religious, that supports this evil governance and didn't speak against it, God will ask you all. Eléyìí ní I cannot criticize my king o. Ọmọ Yorùbá. Eléyìí bá ní with all due respect, Kábíyèsí, Nigerians are still facing unbearable hardship. The cost of living is skyrocketing and many are struggling to survive. Where is the relief? With question mark, your Kábíyèsí. The people need real solution, not just praise for policies that haven't eased their suffering. Nǹkan tí ẹni ń sọ fún wa, gbogbo wọn sọ ń sìn ni pé kí ni kábíyèsí Ọ̀ọ̀ni ń sọ? Ibo ni economic relief ti wà? Ṣe rí eléyìí tí a kà kọjá, eléyìí ní data price reducing. Ṣé bàbá Ọ̀ọ̀ni, àwọn Nigerians béèrè pé ṣé data ní Nàìjíríà ṣó reduce àbí ó lọ sókè? Torí ẹnu ọjọ́ 3 ni mo rí tí àwọn kan lọ protest níwájú MTN, wọ́n náà increase owó data wọn. Wọ́n tún ní ká béèrè pé school fees ńkọ́? Àìmọye student náà ti withdraw kúrò school báyìí o. Àìmọye tó wà ní higher institution ló ń sunkún, tó jẹ́ pé donation là ń donate online tó fi ń survive. Àwọn youth náà ní ká bí yín o. Wọ́n ní electricity ńkọ́? Àtọkùnrin àtobìnrin, kò sọ̀rọ̀ ìtìjú ń bẹ̀ online. Bàbá, bóyá kẹ́ máa yan àwọn èèyàn kọ́ lọ máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ online, kọ́ lè máa fún yín ní feedback, kẹ́ lè máa fún bàbá Tinubu. Torí irú ilé ìtẹ̀sán fún bàbá Tinubu yìí báyìí sórí wọn á máa wú bí gàrí Ìjẹ̀bú. Wọ́n á rò wípé lóòótọ́ làwọn náà ti ṣe nǹkan kan, ṣùgbọ́n èmi ò tí ì rí nǹkan kan tẹ́ ẹ ṣe o, tí wọ́n ṣe, tí ìjọba wọn ṣe o. Èmi rí nírí wípé Nàìjíríà, tí nǹkan bá ti tó bá ṣẹ̀ṣẹ̀ unleash nǹkan kan, á gbóná lára wọn yẹyẹyẹ. Ẹ fún wọn one week, 2 weeks, ó pẹ́ ju àríró ẹ̀rí, plus minus a month, wọ́n á adjust. Kò sí level tẹ́ ẹ tí Nigerians ò lè adjust sí. Tí ò bá wá jọ bẹ́ẹ̀, nítorí ẹ̀ ti rí everybody máa sunkún, ebi pa wọ́n, kọ́ máa dákú láàrin ọjà, dákú lójú títì àbí inú bọ́ọ̀sì. Onírí ọ̀níṣe wá kúkú bàbá wa wá wò ó pé òkè ìjọba Tinubu ti make positive effort àbí? Bàbá, wọ́n tún ní ká béèrè pé electricity báyìí Nàìjíríà, ẹ̀yin tí Nàìjíríà bá ń dé bá ń bí, àtọkùnrin àtobìnrin ló ń sunkún o. Food reducing ńkọ́? Báwo ni food price lọ́dọ̀ yín? Yóò reduce? Bàbá òní ló ti reduce. Transport fare, ẹ jọ̀ọ́, ó dẹ̀ pọ́n ní transport fare, wọ́n ti slash ẹ̀ sí half fún yín àbí? Dollar price ńkọ́?
Ìyẹn ó kan èmi, kò wà òkè. Eléyìí bá ní Nigeria leaders are Yahoo senior brothers. They all lie to get their shares. Alájẹbá ẹnu gbogbo ìsọkúsọ ní ìgboro ẹnu. Ah! Eléyìí sàsọ̀bàjẹ́, ó sàsọ̀bàjẹ́ o. Kábíyèsí mà ló ń bá sọ̀rọ̀. Ah! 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 Má sọ̀rọ̀ báyìí sí kábíyèsí. Eléyìí ní gradually reducing the respect attached to the stool of the Ooni on the altar of politics. See what politics has done to our king. Ẹ wo kábíyèsí, àwọn comment tó fi síbí kò wá inviting lọ títí. Ẹ jọ̀ọ́, advice tẹ́mi kàn máa fún yín ni wípé ẹ má try láti máa praise bàbá Tinubu. Àwa rí iná ṣe bí mọ̀mọ́ rẹ̀ mi ti amọ̀pọ̀ mọ́ wọn ni yín. Ṣe bá rí mọ̀mọ́ Tinubu tó ń wá visit yín ní OAU, wọ́n contribute 1 billion. Báwo lè ṣe ní bọ́sìtà kẹsàn wípé kínní? Àwa dẹ̀ ń rí inú palace, ojoojúmọ́ ní party ń lọ lọ́tún lọ́sì níwájú gbogbo ẹ̀ kẹ́ńkẹ́lẹ́wù aṣọ HOH 1 million fún party ẹyọ kan fún wọn. Tó bá tún dọjọ́ kejì, another HOH, gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹ yo bẹ́ẹ̀ tí ń ṣẹlẹ̀ sọ nínú palace. Báwo ni kábíyèsí ṣe fẹ́ wá mọ̀ bẹ́yẹ bí pọmọ ẹnìkankan? Ẹ lè mọ̀. Ọ̀jájá Estate phase two òun lẹ tún fẹ́ launch lọ́lẹ́ẹ̀kejì yìí. The first one náà ṣe tẹ́lẹ̀ tá a fi ariwo gba gbogbo ayé kan. Second one lẹ tún fẹ́ ṣe yìí. Báwo lẹ ṣe wá expect kí kábíyèsí mọ̀ pé bí ń pààyàn kan, èèyàn kò tí ì jẹun àárọ̀ lálẹ́? Kábíyèsí ti believe wípé bówó yẹn ṣe é ṣe yàfùn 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 lọ́dọ̀ wọn, bẹ́ẹ̀ ló ń ṣe yàfùn yàfùn fún gbogbo ọmọ Nàìjíríà sílé. Bàbá ò mọ̀ wípé ẹni orí yẹ ó dilé ni. Mo kàn ní kẹ́mi náà wá sọ fún yín ni. Tó bá wá rí bákan náà, ẹ jẹ́ á pàdé níbi comment section. Má gbàgbé láti bá mi fi ètò ìránṣẹ́ tó bá dọ́dọ̀, ẹ bá mi share síta. Ẹ yo, má sì gbàgbé láti bá mi like ẹ. Àkọ́dọ̀ òní mú ẹ lọ́wọ́. Kí ló dé tẹ́ ń bínú orí? Ẹ bá wa like fídíò, ẹ bá wa comment, ẹ bá wa share síta. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kòwé. Má bínú orí kò fi fìlà dédìí. Support my brand. Thank you for doing so. Ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ mi, ẹ ṣeun gan ni, mo mọ̀ lóore o. Ire o.